Bí wọ́n. I love you so.
Hello bàbá tí mo ṣe like yín tó kọ ẹkẹ máa dóyàwó níyàwó, àwọn à ń fúyàwó làǹdẹ̀ ń doggy. Ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe ní movie industry yẹn nìyẹn? Ah, ẹ wo mo bá lọ́nà bá ṣẹlẹ̀ rí bẹ́ẹ̀ nìkan bá súnmọ́ yàwó tèmi, ikú á pa o. Ìyàwó mi tó ń ṣe fíìmù mi ń bá rẹ́nìkan bẹ́ẹ̀ bá sorí burúkú, bẹ́ẹ̀ nìkan bá sorí burúkú pẹ̀lú ẹ, ikú á pa. Ó máa yí kó ánú báyìí, ó máa sọ máa mo ń gbé níbẹ̀ because kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Àwọn nígà lóyà pẹ̀lú báwo lẹ máa dóyàwó nígà yẹn. Ẹgbẹ́ mo dẹ̀ like yín gan, mo respect yín. Normal normal, àdóyàwó èèyàn tó dóyàwó yàn kò jẹ̀bi, kọ́kìlọ̀ fúyàwó ẹ̀ bọ̀. Kí ló dé náà wá dóyàwó yàwó sẹ́mọ̀ pẹ́ gbin ìfàsẹ́yìn burúkú ni o. Ẹ̀yin tó gbólógo ni èèyàn tó bá dóyàwó ń yàwó tó mọkọ tó ń fẹ́ tó do, ìfàsẹ́yìn ni o. Ọlọ́run ní jẹ́ kẹ́ ìfàsẹ́yìn bro. Nínú bóbìnrin ṣe pọ̀ nínú ayé tó wáyọ̀ ń jẹ́ kí bóbìnrin ṣe pọ̀ nínú ayé tó wáyọ̀ ń jẹ́ kí mo olóyè búkú ẹ̀ máa mọ̀ lẹ́sìn ó bá tiẹ̀ jájá níyàwó ẹ̀. Ẹ jọ ń tọ́jú Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín o. Ẹ mọ̀ pé ẹ máa ń wá mi wá, a dẹ̀ máa ń wára wa o. Ó ti yé yín, kò dáa ká wá di ọ̀tá ara wa o. Náà ní ìsìn tó jẹ́ pé true and dare àbí kí lẹ pè lẹ́mí ń pàkó láwọn ìyàwó àwọn èèyàn báyìí. Ẹ gbà mí, ẹ gbà mí, wọ́n ní gbogbo ẹlẹ́ẹ̀lẹ́ ṣe yá, ó sọnù dànù lọ́rọ̀ kan, wọ́n ti yá bọ̀. Ẹ stop ẹ̀, kó dára. Ẹ̀gbọ́n, mo love yín ni mo ṣe wá sórí DM yín o. Ọlọ́run ní jẹ́ kẹ́ rí ogun ìpadà sẹ́yìn o. Wọ́n ní ibùngàn ẹ̀yin kò dóyàwó yín mọ́. Ọ máa dóyàwó yín, máa gbàyàwó yín lọ́wọ́ yín o. Ọ̀lẹ́ ṣe ní dóyàwó yín mọ́, ìwà lọ fúyàwó níyàwó doggy, kò dáná. Industry Nollywood, true or dare, kò dáná. Bàbá tí ẹni àríbí adóniláyà ò jẹ̀bi, ìyàwó wọn ni kò kìlọ̀ fún. Ó ti yé yín. Àkóyí hookup wà, gbogbo ẹ̀ wà, òṣàmọ̀ àtún ẹ̀ ń tẹ́wọ́ hookup náà, ó sọnù náà dànù náà. Ìyàwó wọn ni kò kìlọ̀ fún.
So much. Mo nífẹ̀ẹ́ gidi gan gan ni o. Portable, people don't know you are real. Èmi náà real, but bí wọn náà ṣe lógun tí wọ́n ń sá ìbógun yẹn ṣe wà pẹ̀lú èmi náà nìyẹn. But àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ogun náà ni àdúpẹ́. Mi ì mọ̀ rí, mi ì mọ̀ níyàwó bọ̀bọ̀ yẹn. Girl tó gbé wálé mi ò kàn gbọ́ full story yẹn ni. Girl tó gbé wálé mi pé òun fẹ́ wá pè mí fún MC ẹ̀, ó kò sọ fún mi pé òun gbé èèyàn bọ̀, ó dẹ̀ gbé wá. Sọ̀gbà tó dẹ̀ gbé wá, kò introduce ẹ̀ sí mi àsìyàwó bọ̀bọ̀ yẹn. Ó kàn ní kí n meet content creator, you understand, pé Dára lórúkọ ẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ ní gẹ̀yìn kò tí ì jókòó lé mi ló ti lóun fẹ́ jẹun, òun fẹ́ rọ.
Bàbá tí ẹni àríbí adóniláyà ò jẹ̀bi, ìyàwó wọn ni kò kìlọ̀ fún. Ó ti yé yín.
Ìyá tán, owó tí mo níbẹ̀ yẹn wọ́n ti gbà tán. So the next thing ni mo kàn ní mo mọ shot yẹn bíi méjì, so mo wà tipsy. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So mi mọ̀ ní kò wá níwà ìyàwó Làǹdẹ̀. Ìgbà tó ìgbà later tó yẹ a ṣe gbogbo ẹ̀tàn tí mo fẹ́ wọlé ní bùgẹ́ yẹn ṣe, mo ka mọ́ lẹ́nu tó ní ó dà pé Bàbá Títì mọ̀. Mo kàn ní Bàbá Títì mọ̀ kí ni. Ó wá bá mi, ó ní à kí n má bínú, kí n má sọ fún èèyàn kankan torí game tá a ṣe o, pé ìyàwó Làǹdẹ̀ ni o. Ibẹ̀ yẹn ni mo mọ̀ pé mo ti wọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ní Portable wáyé tí mo ṣe máa mọ àyẹ̀wò artist máa lọ́wọ́ lọ bá tó sì gbèsè dé lọ. Ọlọ́run má jẹ́ rí ní ayé mi. Wọ́n set me up ni, gbà bẹ́ẹ̀. Ẹ̀gbá mọ́lísà bíi agbègbè àkàlà, set up ni o. Wọ́n burú gan ní industry wa o. Ó ti pẹ́ tán ti máa ń ṣe fún mi, ó ti pẹ́ gan tán ti fẹ́ pa mí, but ẹ̀mí mi ò sí lọ́wọ́ wọn. Àwọn kan lọ kọ story mi. Ibi tó wà yẹn mo ti bẹ̀rẹ̀ láti pákòtò ayé dé ibẹ̀ yẹn mo ti bẹ̀rẹ̀.